Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
到了，下车请注意安全。
Ẹ gbédè wa.
电动自行车与电池电池。
Ṣe ti rí. Sorry. Èmi sì wà ní China. Ṣàlàáfíà ni wà? Àlàáfíà lèmi wà níbí. Ẹ jẹ́ tí ẹ ṣe rí ìdùnnú dáadáa kẹ́ ẹ̀ lè bá mi kí n lè kún lówó sí. Ẹ̀ka ṣàlàáfíà lè wà ṣá? Ṣe sùn dáadáa? Ṣé àlàáfíà làwa wà ní? Kí lè dé? Ah, àǹtí Wúrọ̀ Fáyọ̀, ṣé ní birthday yín ni? Èmi ò mọ̀. Ah, tó bá yẹ birthday greetings ni, ẹ send picture yín kí n fi celebrate yín. Fans mi ni yín. Ah, mo gbọ́dọ̀ celebrate yín bí báyìí. Fans mi ni yín. Ó tẹ ẹ ń ṣe fans mi náà tààrà o. Ẹ mọ̀ pé ọmọ ọ̀rẹ́ mi before before ni. Èyí kan tiẹ̀ ní kí n má sọ pé ẹ máa ń ṣe, kí n má pe ọ̀rẹ́ mi before before, kí n máa pa àǹtí mi before before, àbálẹ̀ ẹ̀kọ́ kí n máa sọ ẹni mọ̀ tẹ́ bá pè ní. Ah, ṣé mi àti Esabod wà wà ní age mate ló ń ṣe yín náà? Owó nǹkan lẹ máa ń kà pé kó ṣì lọ.
前方即将到达站点。
Ó lè jẹ́ pọ́ ọmọ ewé ni, but you are part of my platform torí ẹ máa wá comment. But ṣe ní problem tèmi ni pé èmi ò ń ṣe group, mi ò ṣe rí. Àwọn group tí mo dálẹ̀, àwọn èèyàn tó bá mi ṣe business, tó bá mi share business, àwọn ni tó ń ṣe. Mo dẹ̀ sọ Ọlọ́run, ẹ mo gbọ́dọ̀ forúkọ mi bá anybody. Ẹ lè rí àwọn tó ń gbé mi, ẹ tí ẹ lè rí wọ́n máa forúkọ mi jà torí kí ni? Nǹkan tí mo hate jù láyé ni, because tẹ bá ń so mọ́yàn, tẹ́ ẹ̀ lọ báyàn jà káàkiri, kò dá. Ibẹ̀ ń kọ́ ni mo ń lọ láàárọ̀. Kí ló tún ṣe aṣọ tí mo post? Torí ẹrú ẹ̀yẹn lẹ́jọ́ wẹ́wẹ́ yìí náà. Ìgbà tí mo fẹ́ sùn,
请注意安全。
torí mo pẹ́ kí n tó sùn, ìgbà tí mo fẹ́ sùn, ẹni tí mo èèyàn kan wà, ẹni kan ṣe mọ̀ pé ẹnì kan wà tẹ bá ń báwọn èèyàn ṣe, kò sí bẹ́ẹ̀ ṣe lè máa lẹ́ block àwọn èèyàn, block àwọn èèyàn, block àwọn èèyàn, ẹ sì máa máa rí àwọn kan. Mo sọ fún máa smooth àwọn èèyàn àwùjọ tí má ti rí pé mo ti ń rí post ẹni yẹn tó jẹ́ ní tí mi fẹ́ rí post ẹ̀, mo fọlọ́run búra, máa snooze for 30 days. Tí 30 days mi bá tún ti dé, màá tún máa rí kíní ẹni yẹn. So that is me. So nígbà tí mo wá ẹni yẹn wá post, mo ṣe wá rí post yẹn, ó jẹ́ post èèyàn kan tí mi fẹ́ dárúkọ torí mo tiẹ̀ fẹ́ lẹ́nìtì pẹ̀lú ẹni yẹn láyé mi. Mo kàn rí orí, why this similarity? Ṣe ẹ understand? Because mo jẹ́ èèyàn kan tó máa ń plan ara mi ahead, máa ń plan ara mi ahead. Mo lè plan journey next year lẹ. So birthday mi ó sì di July. Tí máa ń pé mo tún ṣe fún photoshoot birthday mi báwo, mo ti fẹ́ parí ẹ̀ ní ká sọ.
Wọ́n á fún àwọn Muslim friends mi o, àwọn fans mi o, kí n ṣe Muslim kìíní, kí n ṣe fún àwọn ẹ̀yin èèyàn. Tẹ́ bá rí, mo share fídíò kan láàárọ̀. Orí fídíò yẹn, tẹ́ bá ṣàkíyèsí, mo sọ aṣọ yẹn, that particular cloth, mo ní mo ra aṣọ yẹn, mo ní mo like ẹ̀, mo ní mo fẹ́ fi ṣe birthday mi. So nígbà tí ló di time tí mo fẹ́ múra, mo ní àwọn aṣọ kan tó yẹ pé mi ò wé gèlè sí. Wọ́n àwọn aṣọ yẹn tí mi ò wé gèlè sí yẹn, about two or three of them tó jẹ́ pé ó ti ní nǹkan tí mo lò wọ́n fún. Ìgbà tí mo rá eléyìí, mo ní à fine, mo ní bàtà red tó jẹ́ slippers mo wọ̀ sí gan, mo ti ń wọ̀ ní, mo ti wọ̀ jáde bí ẹ̀ẹ̀mejì, torí ìgbà tí mo travel ní March yẹn, tí mo wá March, ó ní mo ra aṣọ yẹn àti bàtà yẹn fún bọ́. Mo ti wọ bàtà yẹn, mo wọ̀, mo fi ya picture mi. So bí mo ṣe wá rí picture yẹn lánàá, mo ní ah, Ọlọ́run kó ṣàánú ẹ̀ ní tí n bá lọ dúró di July, àwọn èèyàn á ní ṣe mo lọ copy o. Wọ́n dẹ̀ ní tí àwọn bá ń ṣe kí nìyẹn pé wọ́n bá ní tí èèyàn bá ń gbọ́n ìkú kó tán, ṣe lèèyàn máa ń gbọ́n wẹ́ẹ̀ ṣe kí nìyẹn. Ó jẹ́ tètè gbé fọ́tò ìjáde ibùn pẹ̀lú ìgbé jáde gan lẹ́mi kí n sọ bó ṣe jẹ́ o. Torí àwọn èèyàn máa ní olúwẹ̀yìn bí ilé èèyàn kan, ara mi ni mo, tèmi ni mo ń ṣe o. Torí ẹni tá àjọ gbélé, báwo mo ṣe fẹ́ mọ nǹkan tó fẹ́ lò? Ẹni tá àjọ ń sọ̀rọ̀, báwo mo ṣe fẹ́ mọ nǹkan tó ń ṣe? Èmi kàn, I just, àwọn nǹkan ó máa ń wà coincidence gbà mí. Tí n bá máa claim gan, mo lè lémi ni mo polówó, èmi ni mo polówó aṣọ yẹn orí platform mi. Mo lè sọ pé èmi gan lè sọ pé orí platform lẹ́nu yẹn ti rí kábọ̀sọ̀ sí. Iṣẹ́ mi nìkan lè gbó ṣaṣọ fún lẹ́kọ̀ọ́. Ẹ ṣá mọ̀ pé Chinese, aṣọ China lèmi ń tà. Ẹ mọ̀ pé panda lèmi ń tà. Ẹ mọ̀ pé àwọn aṣọ tí ò ṣe kínní lèmi ń tà. So nǹkan tí n bá dẹ̀ ta ni màá wọ̀. So bí mo ṣe rí báyìí, mo ní ah, no, no, fọ́tò eléyìí ò di, kò gbọ́dọ̀ di July. Tí n bá jẹ́ kó di July, ìyá onídàá òru ọ̀dọ́ wa ni mo post picture àti wà lóru náà ni mo fi post picture yìí pé so mi ní fẹ́ káwọn èèyàn máa ní. In fact, tí n bá dé Nàìjíríà, tí n bá ṣe ń post ẹ̀, ẹ lè ní mo ṣẹ̀ sáré lọ ya make up, mo ṣẹ̀ sáré no ni mo ṣe wà bí ni mo ṣe ń post ẹ̀ sí iná ẹ̀. Àtúrí ẹ̀yin kan tẹ̀ tún wá comment, "You can't be like kinní kan, you want to be like kinní kan." Ta ló fẹ́ be like you, like you? Ṣé bẹ́ẹ̀ ni ọpọlọ yín tó ṣiṣẹ́ sí? Ẹ máa rán ọpọlọ yín díẹ̀ díẹ̀, ẹ máa rán brain. Tẹ bá ti gbé brain yẹn lẹ̀, ẹ máa gbé rántí lẹ̀. Ṣé lóru mọ́jú ṣé mo ráṣọ ẹni yẹn tẹ́lẹ̀? Ṣé lóru mọ́jú ni mo tẹ̀ ti raṣọ, ni mo ti ránṣọ, ni mo ti ṣe make up, mo ti ya fọ́tò? Ẹ jẹ́ ká máa rán ọpọlọ yìí iṣẹ́. Ẹ máa rán ọpọlọ yín iṣẹ́. Ẹ yé máa fi gbogbo nǹkan wájà káàkiri. Ẹ̀yin tó wọn bá ránṣẹ́, ẹ yé máa jíṣẹ́ tó wọn yín. Kí ni problem yín? Torí èèyàn kan wọṣọ ń sìn, mi ò gbọ́dọ̀ wọṣọ, mi ò gbọ́dọ̀ taṣọ, mi ò gbọ́dọ̀ ṣe tèmi. So tí n bá wọnú ọjà ń sìn, ẹ̀yin kan ti ń ké ẹ wé báàgì tí mo kó síta lánàá. Kí ni ẹ̀dùn náà? Tó o bá fi artificial èèyàn nínú China, èèyàn tó ń rìn, tó o bá fẹ́ èèyàn tó ń rìn nínú China, èèyàn tó ń fi tó jẹ́ ń rìn báyìí, tó bá fẹ́ artificial, ó wà ní ìlú tí mo wà. Ibi tó o bá rìn dé ni ibi ìbá ilé mi wà. Ìlú yìí ni mo mọ̀, ìlú mi ó yé mi dáadáa. So kò sí ìyàn tẹ́ lè sọ fún mi. Ó tó o bá mo lè rí nǹkan kan sùn tí n bá rí pé ah, kí ni ìdẹ̀ fine, bóyá mo ti rí lára èèyàn kan àbí mo ti rí lára agbá, mo ti rí lára tí n bá wá rí tí mo wá rà fáwọn tèmi, ó ṣe wá dẹjà, ó ṣe wá dìjà, ó ṣe wá dìjà. Mo lè ra anything tó bá wùn mí, provided tó ti wà lópen market. Kò sí nǹkan tó máa ní òkè irú báàgì oníbọn yẹn, ọwọ́ èèyàn yín náà mo ti gbà. Ọpọlọ yín ti dúdú. Ẹ ẹ̀ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé àwọn Chinese, let me tell you how this thing works.
Ló ṣe máa ń ṣiṣẹ́. Àwọn Chinese ara wọn, tá a bá ń pọ́nra wa lé, máa pọ́nra wa lé. Chinese ara wọn, wọ́n wà ní wọ́n mọ̀ pa ká any business tí wọ́n bá ń ṣe láyé ìlú yìí, you understand? Inú ìlú yìí. Mo ra àwọn bàtà kan lánàá pẹ̀lú guarantee ẹ̀, gbogbo everything ni mo rà, mo rà mọ́ tó inú tèmi tẹ̀ ń dùn torí ìjà Amẹ́ríkà àti China. Ó wá fún wa láyé àti ra àwọn kinní yẹn gan. Everybody kó gbogbo àwọn designer wọn síta ni. Mo ra àwọn kinní yẹn lánàá. Kí lẹ fẹ́ máa sọ fún mi? Tó láì wá kó ìyẹn ò mí pé torí ẹnìkan, torí ta ni? Chinese sọ pé èèyàn wọ́n lè kọ́, wọ́n á copy èèyàn. Tó bá wọ ibi tó ti ń ta àwọn bèbí, wàá rí àwọn bèbí kan tí wọ́n ṣe. Àwọn bèbí yẹn dàbí ọmọ tuntun tó jẹ́ ọmọ, gbogbo nǹkan tó ọmọ tuntun ń ṣe lọ́mọ yẹn làwọn bèbí yẹn ń ṣe. Tó bá wọ ibi tó ti ń ta bèbí yẹn, kí ló dé? Báwo lẹ ṣe ń create importance ara yín jù? Kò séèyàn kan tó máa sọ pé òun ni ẹ ìgbà tó ń dé lu òun ni kinní kan. Jewelry kó tó wọ jewelry kó ó ń jáde báyìí, àwọn tó ń ra, tó ń ṣe fake ẹ̀ fúnra ara wọn wọ́n ti mọ̀ tó ń connect. Kí ni Chinese fi kún Dubai káàkiri? Kí ni Chinese fi kún bẹ́ẹ̀? Kí ni Chinese fi ń gbé inú Brazil? Kí wọ́n fi ń gbé inú India? Kí ni Brazil Chinese fi ń migrate lọ sí Italy? Wọ́n máa rán ọmọ wọn jáde, àwọn náà ń wọjà bẹ́ẹ̀ ṣe ń wọjà. Wọ́n ní àwọn kámẹ́rà oríṣiríṣi. Ìtẹ́ ìṣe máa gbé fóònù ẹ̀, wọn ò ní ìdí fóònù. Wọ́n ní kámẹ́rà oríṣiríṣi tó máa fi yà á. Kò sí ibi tí wọ́n tí Chinese ń gbé kámẹ́rà sí. Ó máa wà ní handbag wọn báyìí, kámẹ́rà yẹn, báàgì tí wọ́n gbé dání, kámẹ́rà wà níbẹ̀. Wọ́n á gbé fìlà sórí báyìí, kámẹ́rà wà níbẹ̀. Wọ́n á lo glasses, kámẹ́rà wà níbẹ̀. Nínú báírò ọwọ́ wọn, kámẹ́rà wà níbẹ̀. Torí iṣẹ́ tèmi mọ̀ nípa ẹ̀, iṣẹ́ tọkọ mi ń ṣe ni tí mo dẹ̀ ń lẹ́nu lọ́ndà. So kí ni ẹ fẹ́ máa sọ fún mi? Kí ló tẹ máa ń create importance mọ́ ara yín jù? Ta lè yín? Ẹ má wàá sọ́dọ̀ èmi. Ẹ yí ọwọ́ yín, ẹ yí ọwọ́ yín. Ẹ máa ké gan lórí platform yìí, ẹ sì máa ké. Ọlọ́run, tẹ bá mọ kòbókò tí mo mú bọ̀ wá bá yín, ẹ sì máa, ẹ máa ké báyìí. Ẹ mọ̀ ẹ́ pé èmi ò ń ṣe, mi ò ń ṣèyàn nobody, mi ò tí rẹ̀ tó lè di àmì láyé ìjọ náà. Kò sì jẹ́ mi tí n bá ìgbà tí n bá ń jàjà yẹn, Ọlọ́run máa ń fún mi níta ìgbà, mo dẹ̀ máa wọ̀n. Mi ì tí rẹ̀ tó lè di àmì láyé mi, Ọlọ́run nìkan. Mi ì rí èèyàn kan tó lè di àmì. Kò tẹ́ ẹ̀ ṣe orí social media táwa yẹn, torí tí n bá ní mi ní báyọ̀ sọ̀rọ̀, mi ì bẹ́ sọ̀rọ̀, kí kálukú ló ń lọ. Tí n bá ní mi ì bẹ́ ṣe, kí kálukú ló ń lọ. N tó bá lo fẹ́ wá fún mi, n tí màá ṣe fún ẹ tó máa dùn ẹ́ ni màá ṣe fún ẹ. Ìyá máa kó bu ẹ wá ìwà yẹn. Èmi máa ń dúró, tí máa fẹ́ jàjà mi máa ń jà tán ni. So ẹ má tí ì jà o, ẹ sì máa jà o. Ẹ fọkàn balẹ̀, ẹ sì máa jà o. Ẹ má ìjàjà yẹn tán.
文德路，下车请注意来往电动自行车。
Mo mọ ẹ mọ sórí máa wá fún yín ní update. Mo mèèyàn kan, Kẹ́mi ló ń jẹ ní ìjúwe Kẹ́mi o. Mo ní Kẹ́mi, mo mọ ẹnìyẹn, Kẹ́mi ló ń jẹ. Ó jù mí lọ ìméjì, ó jù mí lọ lọ́jọ́ orí. Ọmọ South West ẹni yẹn. Ó bí ọmọ, ọmọ yẹn musician. Ó ní àwọn ọmọkùnrin, ọmọkùnrin mẹ́ta ló ní. Musician lọ́mọ nínú àwọn ọmọ tó bí, èyí tó jẹ́ musician yẹn. Ẹ mọ ìdí tí yẹn ò fi fẹ́ máa rí sójú. Ní ọjọ́ kan, ọmọ yẹn lọ sí show. Bó ṣe ń bọ̀ ní Kẹ́mi tí mo mọ̀ yẹn, ó wà sí ti ń rò.
Ó ti mu tí yó, ó wá wọ ṣòkòtò kékeré bí ọmọ táì bí pé wọ́n ṣe aṣọ àwọn níkà téèyàn máa ń wọ fi sùn yẹn. Ó wá sùn sí sitting room. Ibi tó ti sùn, ó ti sùn, ó ti yàmà síbi tó gbé wà. Ìkan nínú àwọn ọmọ yẹn, àwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀, wọ́n tẹ̀lé ọmọ ẹ̀ wọlé. Ìkan nínú wọn, ìyẹn bá lọ bá gbé drinks. Ẹni tí mo dẹ̀ mọ̀ yìí, níbi tí mo gbé mọ̀ dé, ó like drinks kan tó ń pè ní Maltina. Ó like Maltina gan. Bí ẹ ṣe fún ní Maltina rà, ló bá mu Maltina, bó ṣe sùn lọ nìyẹn. Aṣọ ọmọ yẹn ti lé, ó ti lé Maltina yẹn. Gbogbo ṣá lọ sùn. Ká tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ọ̀rẹ́ ọmọkùnrin yẹn méjì wọ́n bá bo fún ìyá, wọ́n bo fún Kẹ́mi yẹn, wọ́n bá sùn ní sitting room. Ọmọ wọ́n wá record, wọ́n wá sọ fún ọmọ, wọ́n fún wọn mọ̀ nǹkan tó dàrú wọn àti musician yẹn lóyún. Ṣe rí Kẹ́mi tí mo mọ̀ yẹn, ó tún ní èèyàn kan tọ́lọ́run gbà fún ní industry tó súnmọ́ ibi táwọn yẹn ti ń tí wọ́n ti ń ṣe ìrànlọ́wọ́, tí wọ́n fẹ́ kó lórúkọ, tí wọ́n dáàbò, tí gbogbo wọn ràgàbò nígbà yẹn. Gbogbo èèyàn wọ́n ràgàbò nígbà yẹn. Ibi tí wọ́n ti ràgàbò níbi ìjẹkújẹ, ẹni Kẹ́mi tí mo mọ̀ ẹ́ máa ń tọrọ nǹkan gan níbi ìjẹkújẹ tó ti ń jẹun káàkiri. Ẹ mọ̀ pé ọmọ ọkùnrin tó fẹ́ràn tó ràn lọ́wọ́ tó wà ní entertainment industry, máa sọ gborúkọ wọn lẹ́tọ̀ọ́. Mo sì mú sórí yẹn bọ̀, máa mú sórí yẹn wá fún yín. Ẹ mọ̀ pé ọmọkùnrin yẹn bá sùn, yàtọ̀ sọmọkùnrin yẹn tó tún bá sùn. Èmi wà, mo mọ àṣírí entertainment industry Nàìjíríà, mo mọ àṣírí entertainment industry Nàìjíríà. Máa mú sórí ẹni tí mo sọ, ẹnìkan ó ti kúrò níjọba ń sìn, ó tún sá lọ báyẹn náà, ó tiẹ̀ tún dídì lọ kí yẹn, ìyẹn náà tún kó bá sùn fún wọ́n tó bí àwọn list èmi ní lọ́wọ́ wọ́n tó méje pẹ̀lú proof ni màá mú wá fún yín. Ẹ jẹ́ ká máa mú sórí yẹn bọ̀, ká máa mú bòdì ètò. Orúkọ mi sì ń jẹ́ bẹ́ẹ̀ bá lè Elizabeth mọ̀ jẹ́. Ṣẹlẹ̀ ẹni tó bá já, ẹni tó bá ya oní ẹni bá ń ṣèṣekúṣe ní ìlú Nàìjíríà tàwọn oníranà, kò gbọdọ̀ máa bọ́ síta kó máa gbé ẹnu ẹ̀, kó máa gbọ́n ní ìgbèkúgbè fún, kó máa sọ ohun tí ó ojú òrù, kó máa sọ nǹkan tí ó rù, tí kó máa rí sọ nǹkan tí ojú ẹ̀ ò tó. So tó wọ́n ní onílé gíláàsì kò kì í sọ̀kúta. Tó bá ń ṣe yamayama, ó gbọ́dọ̀ bọ́ sórí social media kó máa sọ pé bákan lẹ́nìkan ṣe ń rìn, bákan lẹ́ ìwọ gan fúnra rẹ̀ onídọ̀tí ayérayé ni tí wọn ò gbọ́dọ̀, tí wọn ò gbọ́dọ̀ níbi ìdọ̀tí tí wọn ò gbọ́dọ̀ rí. Ṣe rí ẹni àwọn ọ̀rẹ́ ọmọ ẹni tí mo sọ tí mo náà bá sí wọn, Kẹ́mi tèmi mọ̀ yẹn, àwọn ọ̀rẹ́ ọmọ yẹn, àwọn ọmọ yẹn kéré gan, àwọn ọmọ yẹn kéré gan. Ojú tí ọmọ ẹ̀ tó ń kọrin yẹn, ojú tí ọmọ ẹ̀, torí ẹ ọmọ yẹn gan, gbogbo èèyàn inú wọn, ọmọ yẹn ní òdùn. Tí ìyá ẹ̀ bá ní kó lọ báwọn èyí kó lọ bá ẹ̀, inú ọmọ yẹn ń dùn torí nǹkan tó ti rí, torí àbàṣà tí ìyá ẹ̀ ṣe káàkiri gbogbo àwọn kìíní yẹn ní Nàìjíríà. You understand? Ní Nàìjíríà, Kẹ́mi tèmi mọ̀ yẹn, oníranà, alábàṣà, onídọ̀tí yẹn, ìṣekúṣe ni ò jẹ́ kó rí ọ̀nà lọ. Àwọn ìwà ìdọ̀tí, àwọn ọ̀bàjẹ́. Kẹ́mi tèmi mọ̀ yẹn, ó ti dé ìlú òyìnbó ni. Gbogbo bó ṣe rìnrìn ayé ẹ̀, bó ṣe kúrò nílùú òyìnbó, bó ṣe dé Nàìjíríà, gbogbo àwọn tó bá rìnrìn ayé wọn, gbogbo bó ṣe rìnrìn ayé ẹ̀, èmi ọba ní Elizabeth máa sọ fún yín. Èmi ọba, gbogbo wọn pátápátá, mo ní list wọn, seven of them mo ní lọ́wọ́. Mo sì ń gbé ọ̀rọ̀ yẹn bọ̀.
Ọbańlá Elizabeth ló kọ́ mi. Blogger ni, investigative blogger tó báskì tó mòjì, ọmọ ìjọba original òun lè ní ọmọ Nàìjíríà. Máa fún yín ní gbogbo, máa download ayé kẹ́ni tèmi mọ́ yìí, máa download ẹ̀ fún yín. Mo sì wá bíbà China, mo sì wà wá. Ọbańlá Elizabeth ló kọ́ mi. Ẹni tí yóò bá dùn ẹjọ́ lárí mi. Àwa máa sọ̀rọ̀, a máa láṣọ bẹ́ẹ̀, a máa sọ bá déwájú ọlọ́pàá, a máa sọ gbogbo orí tábà ìkànnì, a máa sọ pé a sọ bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Mo bí sì gan. We are trying to locate my shop Lágbọ́tíkúyọ̀ Láríkè. Ah, ẹ jẹ́ màá send number mi, màá send message mi sí mi. Ẹ jẹ́ ẹ send message mi lórí 07060403600 lórí WhatsApp mi. Màá tún send message mi, màá type ẹ̀ fún yín. Mi ò ní wá yín tì. Ẹ ṣé, mo ṣì wà lórí ọ̀rọ̀ ṣé ti ẹ̀yin jáde sí àwọn èèyàn rádaràda. Kí lẹ fẹ́ mú wa? O fẹ́ máa kéròjà, ó ń lọ pa àwọn kan. Ṣé ọmọ dúdú ọkùnrin tó ń lọ pè mọ́ra yẹn tó fẹ́ ìwọ, ó jẹ́ yarin tiẹ̀ lọ́tọ̀, ó jẹ́ rin tiẹ̀ lọ́tọ̀. Tó bá lọ fi nǹkan tí ìyẹn ń sọ, tó fẹ́ lọ máa fi wọn, tó fẹ́ lọ máa fi wọn ṣe ti rójú èmi. Ọmọ Nàìjíríà lèmi. Ṣé orí bá ṣe wà? Nàìjíríà náà ń pè ìlú tẹ̀ ń gbẹ, Nàìjíríà náà ń pè bẹ́ẹ̀. Àwa máa pàdé àtàlẹ́ gbogbo tó ń wá ẹjọ́ mi. Ìwọ Kẹ́mi tí mo mọ̀ yẹn, wà á rẹ́jọ́. Ìwọ ọmọkùnrin ti bí ní tiẹ̀ lọ́tọ̀ o. Má jẹ́ kó kó ẹ mọ́ra, má jẹ́ kó kó ẹ mọ́ra. Bó ṣe wà yẹn, wọn ò bí bàbá ńlá kú yà ńlá ìyá ìyá ńlá ìyá rẹ̀ kó wọnú ìlú yẹn mọ́. Kí ni mo sọ? Bàbá ńlá kú ìyá ńlá ìyá ìyá, wọn ò bí mi kó wọnú ìlú yẹn mọ́. Má wàá jẹ́ kó kó ẹ mọ́ra, má jẹ́ kó sí ẹ̀ ṣáájú. Orí Nàìjíríà tá a wà, Nàìjíríà tó ń pè ní Nàìjíríà yìí, ẹni tó mọ olùbá máa sì sí àjò, á wà lájò, á máa gbájò sọ̀rọ̀ sí i. Má jẹ́ kó sí ẹ̀ ṣáájú, má dà sí òkun ẹ. Jẹ́ kó dá sórí burúkú tiẹ̀. Ọmọkùnrin dúdú yẹn, jẹ́ kó sórí burúkú tiẹ̀. Gbogbo anybody tó máa ń sórí burúkú wọn, jẹ́ kó dá ṣe sí wọn. Má jẹ́ kó wọ́ tiẹ̀ mọ́ra. Dá dúró tiẹ̀ gẹ́gẹ́ bí pé kálukú jàjà wọn. Mo ní kẹ́yìn ṣe jágbajàgba, kẹ́ kó burúkú dànù sàn, kẹ́ kó ṣì kúrò lórí, kẹ́ kó ṣì kúrò látẹ̀, kó ṣe fún wọn.